Why are people saying that the alleged new lover of K1 The Ultimate, Adunni Epe, looks like Titi Masha? Hello everyone, you're so much welcome. Yes, so whether this woman likes it or not, whether this beautiful, gorgeous, posh woman called Adunni Epe, Yèyé Ẹ̀bùn Olúwa, whether she likes it or not, she's now in the limelight and ain't nothing anybody gonna do about it. In fact, a very wise woman has been posting her ọjà. Kí ló ń tà? Just the same thing Títí náà ń tà. Àwọn aláṣọ ìgbàlódé. Àwọn ní exquisite lace, àwọn tó ń ta lace tó ń pa lace lẹ́kún. Àwọn lace tó ń lé àwọn lace tó kù kúrò lórí igbá. What we talk about premium laces, ọmọ, it is kò ń ṣe nǹkan kékeré. Gbogbo wa dẹ̀ la mọ̀ pé àwọn tó bá múṣẹ́ lace títà ní òkúkúdùn, tí wọ́n ṣe, tí wọ́n mọ̀ nípa àyínìke àyínìpadà ká máa ra lace. Yálà àwọn supplier bí tó ti ń rà á all over the world, kọ́ dẹ̀ máa tà á. Tí wọ́n dẹ̀ lọ́yàyà, tí wọ́n lóòótọ́ nínú ọjà wọn, ẹ mọ̀ pé irú àwọn bẹ́yẹn òun tòṣì. Ẹ mọ̀ pé lẹ́yìn food, shelter, clothing ló dẹ̀ tún kù. Àwa Nigerians ẹ̀ ṣe kí ni agbáfẹ́ dákú. Kódà àwọn I never chop gan tó jẹ́ pé wọ́n ń wojú Ọlọ́run, tó bá wọn ọba tọ́lọ́run fún wọn báyìí. Ẹ mọ̀ pé òyìnbó tó taṣọ kọ́ ló ń ta fitting pẹ̀lú ẹ̀. Tó bá wọ aṣọ tó ń rárá gbé, tó dẹ̀ fayọ̀ gbé, ẹ̀yin gan á sọ̀rọ̀. So kò sẹ́ni tọ́lọ́run gbàgbé. Bó rówó ra premium lace lọ́la, má rora ẹ pin. Ìwọ náà á rà. Gbogbo àwọn obìnrin tó ń rà yìí, tó ń tún tà yìí, tó fi ń ṣe irun yìí, wọn ò lórí méjì o. Just put your head down, go and learn the ropes, sell it with your might, with all your efforts, and God will crown it all. Now back to people talking about these two beautiful women. Ẹ mọ̀ pé Títí Masha náà, ọmọ ò bàjẹ́ o, ó dẹ̀ bá aṣọ títà lọ́wọ́ ìyá ẹ̀ ní, ìyá alálùbáríkà tó bí. Iṣẹ́ tí ìyá ẹ̀ ti ń ṣe nìyẹn. Nígbà tó dẹ̀ parí school ní UK tó wá sí Nàìjíríà, ó ní ìyá òun fẹ́ kóun continue business wọn yẹn. Just the way táwọn ìyá wa, àwọn ìyá Èkó tán ti ń ta aṣọ for me for over 40 years. Ẹlòmíì aṣọ nìkan ní business tó mọ̀ tà tó ti tà rí láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ títí. So her mom has always been in the game of selling fabrics. And when she graduated, her mom said, "Okay, I want you to continue this line of business." She said, tẹ́ bá wo YouTube, ẹ ṣì máa rí interview yẹn several years ago. And she said, òun sọ fún mummy òun pé, "Ah, you need to hear Titi speak. She has a kind of tiny voice like this, very gentle." That she was thinking, "Ah, no, I want to work in oil company. I want to work in corporate world. You know how it is now when you're sent abroad to go and study and you come back to Nigeria. Years ago, the world was your oyster because àwọn gangan ló máa ń kọ́kọ́ gbà kó tó gbà àwọn tó lọ sí federal and state universities kó tiẹ̀ tó di pé private universities wá pọ̀ jàǹtìrẹrẹ báyìí." Ká má fọ̀rọ̀ gùn lọ síwájú àbí lọ sẹ́yìn púpọ̀ jù. Ó ní bí òun ṣàṣe ń ṣe kíní agídí pé, ah, kíní kan kíní kan, òun ò fẹ́ ṣe kíní kan. Ìyá òun ní, "No problem. Follow me to Austria." Yeah. And she went with her mom. Mummy wá kówó díẹ̀ fún pé yá gbàdá ní kí ló fi pa àwọn ọ̀rẹ́ ẹ lè like láti rà lọ́wọ́ ẹ̀. Ah, ó ní òun náà bá ra àwọn trendy wears, work wears and all that and casuals. Òun náà bá rà pé àwọn ọ̀rẹ́ òun máa bá òun rà. Nígbà tó ń bá òun rà á, tóun dé Nàìjíríà, tóun rí pé, ah ah, kí ni tètè lọ ńlẹ̀, owó profit margin, pé this is good. Lòun bá tún tẹra mọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ní later nígbà tí ìyá òun fẹ́ tún lọ, ìyá òun ní ó yá o, Títí, èló ló wà tí ó ti wà lọ́wọ́ ẹ̀ nínú owó ọjà, kí ló ti pa? Mo jẹ́ ká jọ lọ sí Austria. Lòun bá ní, ah, kò sówó ohun tí kò sówó, kò sí cash. Òun bá ní kí màmá ìyá òun ní kí ló ń jẹ́ kò sí cash? What are you saying? What's that? Lòun bá ní, òun ṣe pé òun náà, òun fi ra, òun lock ẹ̀ up, òun fi ra gold. Ìyá òun ní, "Gold? Gold èló ló rà?" Ó ní bóun ṣe jẹ́wọ́ pé lágbájá báyìí, màmá báyìí, woman báyìí ló ń ra gold lọ́wọ́ wọn. Ó ní mummy òun bá ní fún mi nọ́mbà ẹni yẹn. Bóyá ẹni tó dẹ̀ jọ mọ̀ ní o, ó ṣà ní ìyá òun ṣàbẹ̀ ẹni yẹn sọ̀rọ̀. Ló bá nígbà tó mummy sọ pé òun fẹ́ ra irú gold worth báyìí, ẹ lè pè mí kẹ́ tí ẹ sọ létí mi. Ìyá òun ṣà scold àwọn ṣá. Ká má fọ̀rọ̀ gùn. Wọ́n tún lọ fún second trip. Kẹ́ fi mọ̀ pé ó da kán bíyàn sínú ilé ọlá, ó dẹ̀ da kárí ààyè láti ṣe kíni, ká tún tọ́ ọmọ. Ká dẹ̀ chart oríṣiríṣi courses fún pé okay, You are well educated. I want to lead you in the line of enterprise so that you have choices. Àìmọye àwọn tó graduate gan sì tẹ́ pé kátàkárà ni biochemist ti ń di makeup artist. Yorùbá graduates wọ́n ti ń di hair technician àbí nail technician ló ń pè wọ́n. So the world is vast. Anyway, she said she went, came back again, and she was enjoying the trade. And before she knew it, she said her mom gave her a part and told her to start selling lace. And with her mom's contact, ah, kọ́lọ́run má pa àwọn ìyá wa fún wa o. Àwọn tí ìyá wọn bá dẹ̀ ti lọ sọ́run náà, kọ́lọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. A mother's part, a parent's part in the life of a child is not rice and beans. So I'm just giving you a background information of Titi Marshall's foray into fabric selling. You can check the interview on YouTube specifically. I think it's about 7 years ago or 8 years ago. All right. So back to nǹkan tá à ń sọ. Àwọn ò mọ story bí Àdùnní Ẹ̀pẹ́ ṣe bẹ̀rẹ̀ ọjà títà. Bóyá ìyá ẹ̀ náà ló fi sójú ọ̀nà yẹn, àmọ́ bóyá ó dẹ̀ lọ kọ́ fúnra rẹ̀ ni pé mo fẹ́ mọ kíní ìta. Everything is possible if you put your minds to it. But what we know is that both of them are fabric sellers. Though on Adunni Epe's page, there is no specific address of where she sells her stuff. But of course, we notice this place in Surulere. Bóyá for confidentiality sake ni, kò tí ayé ta tiẹ̀ wá ń sìn, kò dìgbà tó bá gba ṣọ́ọ̀bù n tó bá ti pay ẹni, kódà kó gba two bedroom or three bedroom, kó mú yàrá kan kó sọ di store, ọmọ wa ta nonsense jẹ́ lómi tó gba ṣọ́ọ̀bù lọ. The world has moved now, so everybody go do as he or she feels is convenient per time. So is it because of the looks? Apart from pé wọ́n jọ ń ta aṣọ tí mo ti analyse earlier, pé they are both premium fabric sellers, premium luxurious lace sellers. Láwọn aṣọ tó HOH tó gara. Now, when we considering looks, do they really look alike? I think the look alike is not out of place, because it's going to come down a little bit if you observe her. So in terms of body weight, maybe Adunni is just slightly trimmer than Titi. And of course, Ọlọ́run ò dá wa papọ̀. Everybody is beautiful in their own rights. Everybody, kò sẹ́ni tí Ọlọ́run dá ugly. Tó bá rówó túnra ṣe, ìwọ gan wàá sọ̀rọ̀ ara ẹ pé beauty wà lára ẹ báyìí. Kọ́lọ́run má jẹ́ kí ìṣẹ́ kó pa beauty mọ́ wa lára, àmín. Maybe because of their seemingly calm demeanor, maybe because of the fairness of their skin. Ṣé mọ̀ pé fairness skin wọn yàtọ̀ sí ẹlẹ́bà yellow? Ẹlẹ́bà yellow is the very ṣe mọ̀ pé báwọn kan ṣe máa ń pupa tó máa tàn gan, yeah. Àwọn pupa míì wà very toned down a bit. So when it comes to complexion, àwọn méjèèjì yìí wọ́n fi múra wọn lójú àwọn kan, lójú àwọn kan ò dẹ̀ múra wọn. But èmi wá wò pé kí ló dé tí ẹ pé everybody wá ń compare Àdùnní Ẹ̀pẹ́ sí Títí, tí ò ṣe pé Àdùnní Ẹ̀pẹ́ pẹ̀lú ẹlẹ́bà yellow, beautiful damsel wa Emmanuel Arọ́pò, tó ti announce lánàá wípé òun ti close chapter yẹn, òun dẹ̀ ti burn book yẹn. Ah, hey, tó fún bàbá wa ní hot breakfast. A máa sọ yẹn next podcast. Eléyìí la kò fẹ́ rọra mú. So these two women nísìnyìí, àwọn èèyàn sọ pé interview tí bàbá grant Stella Dimoko kò sí yẹn pé old interview ni. Àwa náà rò bẹ́ẹ̀, a dẹ̀ mọ̀ pé bàbá ń play a lot of politics undertone, because àwọn tó mọ WhatsApp wọn gan ti sọ pé Emmanuela ti kúrò ní life bàbá ṣe díẹ̀. Ó kàn jẹ́ wípé gbogbo ohun tó ń lọ lábẹ́ yẹn, burial màmá wọn ló jẹ́ ká mọ̀ pé Títí ti padà. Títí kinní kan, Títí ò ti padà, Títí is gone forever. Bàbá, Títí is gone forever, ẹ̀ ní kó jókòó sórí ẹsẹ̀ yín lẹ́yìn tẹ́ni kí Emmanuela jókòó sórí ẹsẹ̀ yín ní burial màmá yín. Ọkùnrin, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọkọ wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin ọmọ wa lọ́kùnrin, ọ̀run yín ti ṣú ọ̀dàkú. Ìmọ̀ká wò ń búyàn bí àmì búbú. Akọ̀ punch yín díẹ̀ ní àyín ilé ìkànnà dé, à move on. Ah! Ṣé rí, tí obìnrin ò bá ní wàhálà ọkùnrin láyé tó wá, kò mọ ohun t'Ọlọ́run ṣe fún òun.
Obìnrin mi máa wà látàárọ̀ ayé ẹ̀ títí dalẹ́, ọkọ ẹ̀ ò fún ní wàhálà rí. Ọkọ ẹ̀ ò fún ní, ọkọ ò yọ lẹ́nu rí. Ṣé irú àwọn obìnrin yẹn, wọn mọ ohun tọ́lọ́run ṣe fún wọn tó máa fi jẹ́ pé obìnrin míì látàárọ̀ ayé, ọkọ tó bá máa fẹ́ báyìí ló máa fẹ́ látàárọ̀ ẹ̀ títí dalẹ́, tí ò dẹ̀ ní lè sọ pé ọkùnrin ò treat òun dáadáa. Not out of trauma, but out of the fact that when they are men, they are men, and there are still a lot of good men who are good husbands and good fathers. Gbogbo irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kán yí padà sáìdá. Mo mọ̀ ọ́ ṣe, mi ò mọ̀ ọ́ ṣe mọ́, kò ní tọ́rọ̀ àwọn ọkùnrin bẹ́ẹ̀. I think it's time we need to start looking around now, looking at our husbands, our boyfriends, our fiancés, our brothers, and even our sons tá a mọ̀ pé ó ń ṣe dáadáa, that has a good head screwed to his neck, ká sọ fún pé I appreciate it. Because I think now men are now behaving like they are the prize. And the truth is, yes, men are the prize. Why did I say that? Listen. I said that because for you to be tagged or to be called a prize, you have to believe that you are a prize. A lot of women, never in their life have they believed that they are the prize. You know why? Because they don't have that belief and self-confidence in themselves. So either you're a man or a woman, tó bá ti believe that you are the prize, once you let it sink into your mindset, you act it out, you speak it out, not out of arrogance, so you carry yourself like the prize. You know what you can take and what you cannot take. So definitely you are the prize, either lọ́kùnrin àbí lóbìnrin. So either of the genders can be the prize. Even two females, not be lábẹ́ ìyá kan náà. The first one can see herself as the prize, while the second one can feel so much of low esteem. Kó má rí rẹ̀ bẹ́ẹ̀. So you know what I'm talking about contextually. So in this case, they both sell fabric. Their bodies kini is almost the same. They seem to have a kind of calm aura around them. The tone of their complexion looks same, kind of. What again? Èyí tó bá dẹ̀ kù, ẹ máa bá a kọ sí comment section. Àwọn òun bóbìnrin kankan bí o. Nǹkan bá ṣe tá a bá rí i pé kò dáa, a máa ṣe kí ni? A máa yànnàná ẹ̀. Nǹkan bá sọ, tó bá share lórí social media, perspective wọn, ọ̀rọ̀ táwa náà feel, à share ẹ̀. Ṣùgbọ́n no dragging of anybody is allowed here o. Ẹ dákun, ẹni tó fún breakfast lẹ́nìí, ó máa padà nu omijé ojú ẹ̀ nù lọ́la ni o. Ẹni tó dẹ̀ rẹ́rìn lẹ́nìí tó bá ń fa àwọn ní tó fún breakfast lẹ́nìí ṣe yẹ̀yẹ́, òun náà mọ̀ bóyá breakfast ń dúró dòun lọ́la. In everything, women, don't lose yourselves. That's the conclusion of this podcast. In whatever situation you find yourself, do not lose yourself. Whether you're single, you're married, you're divorced, you're widowed, don't lose yourself. Every moment you are alive is a moment for you to appreciate your being alive and living your life well within your means, and most importantly, be happy. Because the rate marriages are breaking down now, tọkùnrin fáwọn obìnrin breakfast, tóbìnrin náà fáwọn ọkùnrin breakfast, there is a pandemic. We are going to talk about that in another podcast. There is a pandemic of a society or the happenings around us seemingly putting marriage like you're in a marriage like you are in shackles, that you just want to breathe. Àwọn tó wà ń tá máa gbàdúrà, ẹlòmíì gbàwẹ̀ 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 gbàwẹ̀, gbogbo okun ẹ ti sá lọ. Ẹlòmíì ti gbàwẹ̀ gbàwẹ̀, gbogbo omi ara ẹ ti dry torí pé òun fẹ́ marry. Bẹ́ẹ̀ lòmíì wà ní marriage báyìí tó ní, "Ìwọ Ọlọ́run o, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, ẹ̀mí òun ti fẹ́ bọ̀, ibi ti fẹ́ pa òun kú síbí, mental health issues ti fẹ́ ṣe òun léṣe." Kọ́lọ́run ṣàánú wa, ire o.